Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Ní báyìí, a ó máa kọjá lọ sí abala eléyìí tí a ó fi kásẹ̀ ètò ńlẹ̀ fún tòní. Òun la pè ní abala bó ṣe ń lọ. Àlejò wa ti wà níkàlẹ̀ pẹ̀lú wa nínú yàrá agbára. Bẹ́ẹ̀ ni, ẹni tó sì ní ẹni tó ní ìmọ̀ nípa nǹkan, òun là ń jẹ́ ó ṣe o. Bẹ́ẹ̀ ni, àlejò wa, Àáfàá Ọlátúnjí Yusuf Asimi, wọ́n ti wà níkàlẹ̀ pẹ̀lú wa. Ẹ káàárọ̀, àlejò wa.
Ẹ káàárọ̀ sá.
Ṣé dáadáa la bá yín?
Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ káàárọ̀, àlejò wa.
Ẹ káàárọ̀.
Ẹ kú ọjọ́ mẹ́ta, inú wa dùn láti rí yín.
Iná inú mi dùn láti rí yín.
Ẹ ṣeun gidi gan ni, àlejò wa.
Àlejò wa ní ìmáàmù fún Central Mosque Ire ní Tèmi ní ìlú Oǹdó ń bí. Ẹ̀yin èèyàn wa, ohun tí a fẹ́ ṣe ìjíròrò lórí rẹ̀ lónìí, ó ní ṣe pẹ̀lú àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ń wáyé o láwùjọ, pàápàá tó ní ṣe pẹ̀lú ẹ̀sìn àti àwùjọ. Oríṣiríṣi ìròyìn ni à ń gbọ́ bí àwọn adarí ẹ̀sìn bí wọ́n ti ń gbé ìgbésẹ̀ tí wọ́n ń hu ìwà eléyìí tí kò mú inú àwọn àwùjọ kó dùn. Bákan náà ni àwọn àtẹ̀lé àti àwọn tó jẹ́ aṣojú ìjọba pàápàá. Irú àwọn ìṣẹ̀lẹ̀ wọ̀nyí òun ló fà á tí a fi pe àwọn àlejò wa wá pé kí wọ́n bá wa pẹ̀kẹ́lu kókó ọ̀rọ̀ tí a pè ní ẹ̀sìn àti àwùjọ. Àlejò wa, ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí.
Yes, sir.
Bí a bá wo lọ́wọ́lọ́wọ́ lóde òní tá a gbé sí ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ìgbà àtijọ́, a ó rí i pé àwọn ilé ìjọsìn, ìyẹn mọ́ṣáláṣí, ṣọ́ọ̀ṣì, kódà àwọn ẹ̀sìn alábàáláyé gan, àwọn gan ti gbọ́wọ́ sí àwo ìṣàmójútó ètò ẹ̀sìn wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Àmọ́ bákan náà ni ìwà ipá, ìwà ìbàjẹ́ àti àìsí ìwà ọmọlúàbí ló ń pọ̀ sí láwùjọ. Ẹ dákun, kí lẹ rò pé ó lè fà á? Torí tá a bá wo àtẹ̀yìnwá ní ìgbà àtijọ́, àwọn ìwà tó ṣe bí ẹni bójú tó ṣe bí ẹni burú wọ̀nyí kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀. Àmọ́ ní ìsìn tí ẹ̀sìn ti wá pọ̀ sí, bákan náà ni àwọn ìwà wọ̀nyí pọ̀ sí. Kí ló fà á gan-an?
A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. A dẹ̀ ṣe àsálátù fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àìníṣàláì má kí àwọn tí wọ́n jẹ́ àwọn òbí wa. A sì tún láì má kí àwọn tí wọ́n jẹ́ àwọn olùkọ́ni wa. Kọ́lọ́run bá wa ṣe dáadáa fáwọn tí ń bẹ láyé. Àwọn tó ti lọ, kọ́lọ́run bá wa yááfì wọn. A kí ẹ̀yin atọ́kùn. Ọlọ́run bá kọ́ yín máa ṣe.
Ẹ ṣeun, àfáà Ọlọ́run.
Ọlọ́run lè jẹ́ kẹ́ ẹ sì sọ, ẹ sì ní sì wí.
Àmín.
Iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, èrè ibẹ̀ lọ́wọ́ bá ṣe fún yín.
Àmín.
Èyí tí ń jẹ́ aburú bẹ̀ kò ní kàn yín.
Àmín.
Láìpẹ́ méjì ọ̀nà la hawla wala quwwata illa billahi al-azim. Iléeṣẹ́ náà Ọlọ́run sì ní jẹ́ ó bàjẹ́.
Àmín.
Àwọn àwa táwọn ṣiṣẹ́ ń bẹ̀ á rí tají ṣe.
Àmín.
A ní ìdáhùn ṣókí náà ni pé ẹ̀sìn ó pọ̀ láyé lónìí. Bẹ́ẹ̀ sì ni àwọn èèyàn sì ń ṣẹ̀sìn. Bí wọ́n ṣe wá ń ṣẹ̀sìn sí, àwọn ìwà àbàjẹ́ ò lọlẹ̀. Ó tún ń pọ̀ sí ni. Lóríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ aburú tí ó yẹ pé inú Ọlọ́run ọba ò dùn sí rárá. Even nígbà tí ẹ̀sìn ò tí ì rí báyìí, àwọn tọ́lọ́run tí ó kọ́ dá ṣáájú wa, àwọn nǹkan tí wọ́n ń ṣe tọ́lọ́run fi ń bínú sí wọn, tí fi ń pa wọ́n rẹ́ kò tó léyìí. So àwọn ìran kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, àbá ká sọ pé àwọn ìgbà kọ̀ọ̀kan tá à ń pè ní century tó ti lọ, nǹkan kọ̀ọ̀kan tí wọ́n ṣe àti tí wọn ò ṣe, gbogbo ẹ̀ là ń wò láyé lónìí. Tó ti bẹ́ẹ̀ náà, religion pọ̀, ẹ̀sìn pọ̀ sí. Ẹ̀sìn ṣe ń pọ̀ sí, wọn àbájẹ́ náà sì tó ń pọ̀ sí. Ìbéèrè náà wà ní pé ṣé ẹ̀sìn táwọn ń ṣe yẹn ṣé kò lápa ni?
Ẹ ṣeun.
Àbí kí ló sáfà tí gbogbo ẹ̀ fi ń rí bó ṣe rí? Kí náà ń pè lẹ́sìn? Àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n jẹ́ àwọn ọ̀mọ̀wé, wọ́n sọ fún wa wípé ní tí wọ́n ń pè ní ẹ̀sìn ni táwọn kan kóra wọn jọ tí wọ́n wá wò pé ẹja jọ máa ṣe nǹkan báyìí pẹ̀lú òrí kan náà. Pé bó la ṣe fẹ́ rí Ọlọ́run ọba sí, bó la ṣe fẹ́ rí ojú rere Ọlọ́run, bó la ṣe fẹ́ ṣe láàrin ara wa tá à ní ṣẹra wa, àtúnní ṣẹlẹ́dàá wa. So ìkan nínú àwọn ọ̀jọ̀gbọ́n tí ó jẹ́ Karl Marx, ó sọ gan, ó ní ẹ̀sìn, ìtẹ́ ń pè lẹ́sìn ní ìtẹ́ ń pè ní opium of the peoples. Ìta pé oògùn tíyàn lè lò sí gbogbo ohun tí ń jẹ́ sẹ̀mí ayé yẹn. Kódà rí ẹni tó sọ bẹ́ẹ̀ nu wọn pé nínú àwọn ọ̀jọ̀gbọ́n yẹn pé ìtẹ́ ń pè lẹ́sìn ni ìtọ́ jẹ́ ọ̀nà àbáyọ sí sẹ̀mí ayé ọmọnìyàn. Ìtẹ́ pọ́jọ́ náà àbáyọ. So but kíní yẹn ó ti dàrú. Inú Islam nísìnyí, ìtẹ́ ń pè ní ẹ̀sìn ni pé kéèyàn ó jọ̀wọ́ ara rẹ̀ lẹ̀ fún nǹkan kan.
Wọ́n máa sọ pé religion of Islam, ẹ̀sìn Islam náà ni pé èèyàn ó jọ ìwà ara lẹ̀ fún àṣẹ Ọlọ́run. Ìtàn pè ní Islam ní peace, àlàáfíà. Ṣé tí bá wá ń ṣe ẹ̀sìn yẹn, wọ́n máa sọ pé ń ṣe ẹ̀sìn àlàáfíà. Kí ni àlàáfíà yẹn? Kí ni lọ́rùn rí bá sí náà ni pé kí èèyàn tẹ̀lé ìlànà Ọlọ́run àti prophet tí Ọlọ́run ọba rán, ìyẹn Muhammad, Prophet Muhammad sallallahu alayhi wa sallam, ìyẹn òjíṣẹ́ tọ́lọ́run ọba rán sáwà Muslim. Ẹ̀sìn Islam yẹn nísìnyí, ó wá láwọn kankan tẹ́ pé ó guide ẹ̀, àwọn kan tẹ́ pé òun ni ó gbára lé. So ìdáhùn sókè náà ni pé gbogbo tí ń jẹ́sìn láyé lónìí, wọ́n kàn ń jẹ́ orúkọ yẹn ni. Ìyẹn tó jẹ́ kí ẹ̀sìn yẹn gẹ́gẹ́ mú ọ̀pọ̀lọpọ̀ sí mọ́. Wọn ò sí ẹ̀sìn yẹn gẹ́gẹ́ mọ́. Kálukú ní ń wá owó. Ọ̀pọ̀lọpọ̀ ní ò sí ẹ̀sìn pé wọ́n sásá bẹ́ ẹ̀sìn láti máa fẹ̀sìn bójú. Tí wọ́n bá ti gbẹ́sìn àwọn èèyàn ẹni ìṣẹ́ ẹlẹ́sìn tẹ̀ ń ṣe, èmi náà ni, àwọn náà ni. So tá a bá sábà bẹ́sìn, àwọn tí wọ́n náà láìkí ẹ̀sìn tí kálukú máa ń ṣe, àánú lè máa wá láti máa lọ́wọ́ lọ́wọ́ gbà. Kálukú ń fi ẹ̀sìn bójú ni. Ìlànà tí ẹ̀sìn kọ̀ọ̀kan gbé wá lénìí, kò sẹ́sìn kankan tí ò gbé kankan tí wà ó tiẹ̀ wá. Irú Islam nísìnyí, Islam máa ń kílè mọ́ pé àti ìpìlẹ̀, nítorí ẹni àkọ́kọ́ tọ́lọ́run bá kọ́kọ́ dá ní ọmọnìyàn bá a ṣe rí, òun náà ni Ànábì Adam. Títí tó ń sẹ́kù lónìí. Ìyàwó rẹ̀ ní Éfà tí ń jẹ́ àwa ní àwa Muslim. So àti Muslim o, Muslim àti Christian àti Judaism, mo sọ gbogbo àgbáyé. Judaism, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn wọ́n gbàgbọ́ pé Ọlọ́run kan ló wà, àtàwọn míì náà o. Àwọn míì gbàgbọ́ Ọlọ́run mẹ́ta mẹ́rin ni. Mà Muslim, Christian and Judaism, wọ́n gbà pé Ọlọ́run kan ló wà. Pé Ọlọ́run kan ló wà. Wọ́n á lè wá rí pé bá wọn ṣàlàyé kó wá máa pín yẹlẹyẹlẹ, wọ́n gbà pé Ọlọ́run bá wà. Àwọn kan gbà pé Ọlọ́run bá wà. Táwọn náà sì jẹ́ religion. So gbogbo àwọn tí mo sọ yẹn ní Áfíríkà ń bí nísìnyí, mẹ́ta náà lọ́wọ́ kọ́ mọ́. Ìyẹn Islam, Christian and ẹ̀sìn àwọn oníṣẹ̀ṣe tí àwọn kan ń pè lábàláyé. Mo sọ pé àwọn Muslim máa ń kílè mọ̀ pé kò sẹ́sìn kankan tá a bá láyé ju ìta Ádámù sí lọ. Kí ládàmù sí náà ni pé ó sọ̀rọ̀ lẹ̀ fún àṣẹ Ọlọ́run. Ìtí Islam tí ń píṣì náà ni pé kí èèyàn bá ti sọ̀rọ̀ lẹ́ pé tọ́lọ́run ní máa tẹ̀lé o, ní máa tẹ̀lé àṣẹ Ọlọ́run, àti pé nìyẹn Muslim nìyẹn. Arabic nìjẹ́ mo ń jẹ́ Muslim. Ẹni tó sọ̀rọ̀ ẹlẹ́fàṣẹ Ọlọ́run ní Yorùbá nù náà. Àti Christian ní ìsìn táwọn náà ń tẹ̀lé Jésù báyìí ní ìsìn, Muslim làwọn náà. Torí pé wọ́n ń tẹ̀lé tanu Jésù ń tẹ̀lé Ọlọ́run. Wọ́n ń tẹ̀lé Jésù, Jésù sì ń tẹ̀lé Ọlọ́run. Jésù òmù kankan wájú tọ́lọ́run ọba ní kọ́sọ̀ náà lọ. So gbogbo ẹtí bá sá ti ń tẹ̀lé ìlànà Ọlọ́run, òun náà ń pè ní Muslim.
Ìyẹn pé èdè Arabic ní Muslim.
Muslim Arabic lásán.
Ẹni tó bá ti ń tẹ̀lé Ọlọ́run
ẹ bá ti ń tẹ̀lé ìlànà Ọlọ́run pé òfin Ọlọ́run mo fẹ́ máa tẹ̀lé òní ṣe tọ́lọ́run bá fẹ́ Muslim o.
Bí ìbọn ṣó gbọ́ wọ́n ní Muslim ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Arabic
Ó gbà bẹ́ẹ̀.
Torí ìmọ̀ ṣe kókó,
ó ṣe pàtàkì. Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun àáfàá.
Ní táwa ń pè lẹ́sìn yẹn, bí mo ṣe ń bá bọ̀, ọ̀pọ̀lọpọ̀ wá tẹ̀lé mọ́.
Wọ́n wá tẹ̀lé mọ́.
Àwọn tẹ̀lé ìlànà Ọlọ́run ẹ̀ mọ́, kálukú ti gbígbà Ọlọ́run sọ́gbẹ̀, kálukú wá ń ṣèfẹ́ ara rẹ̀ nìkan.
Ẹ ṣeun púpọ̀ àlejò wa, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín fún ìdáhùn tí ẹ fún wa. Tá bá ní ká fojú ṣùnùkùn wò lóòótọ́ náà, a máa rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń sá sábẹ́ ẹ̀sìn tó sì ń ṣe ohun tó wù wọ́n. Àmọ́ ṣé ká sọ wípé adarí ẹ̀sìn, àwọn olùdarí ẹ̀sìn ni ó ní nǹkan lọ́wọ́ ni, tàbí ká sọ pé àbó ní àsọtẹ́lẹ̀ kan nínú Kùránì tiyín tó ń fi ẹsẹ̀ múlẹ̀ pé nǹkan báyìí báyìí o, nígbà tá a wà yìí o, ó máa máa ṣẹlẹ̀?
Ní ṣókí ni pé ayé tá a wà yìí, tá a ń lò báyìí, àti wọ́n wà ní ẹ̀ka ayé lọ. Muslim gbà pé ayé ó parẹ́ ńjọ́ kan, ayé ó tàn ńjọ́ kan, Ọlọ́run ló lóun ò níjà ayé mọ́ ńjọ́ kan, yóò tàn. Tí kú kálukú bá ti tó, ayé kálukú ti parẹ́ nù. Sọ pé ní traditional wọ́n gbà pé àwọn àkúdàáyà wa, Islam ò gbà pé àkúdàáyà wa, bá ti kú, iṣẹ́ ti parí náà nìyẹn. Bó ṣe wà báìbù náà nìyẹn. Even Christian wọ́n gbà pé tó bá ti kú kò ní kankan tí ayé tó máa ń ṣe yẹn, wọ́n
kàn ní lẹ́ẹ̀kan ni wọ́n fún èèyàn láti kú.
Bá bá ti kú báyìí wọ́n pàṣẹ dé ni. Islam sọ pé tó bá tó kú tán, àwọn iṣẹ́ kan tó ń bẹ tí ó tún tẹ̀lé o.
Nínú sàárè.
Tí ó tẹ̀lé. Ìyẹn ni pé ìwà rere tó bá wù lẹ̀ táwọn èèyàn bá ń ṣàǹfààní. Irú bá a ṣe ń sọ̀rọ̀ nísìnyí, àwọn nǹkan táwọn tó bá ń gbọ́, tẹ́ bá pẹ́ pẹ́ tẹ́ bá lọ tán, gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe táwọn èèyàn bá tó ń gbọ́, àmọ̀ tó ń gbádùn yín, wọ́n tó wá bá yẹn kọ́lẹ̀. Àti Muslim, èèyàn gbẹ́ kànga, èèyàn ọmọ ní skul, àwọn á fi ń ṣàǹfààní. Iṣẹ́ tí èèyàn gángan ṣe fúnra rẹ̀ tó jẹ́ iṣẹ́ tó dáa, tó bá ń ṣe yẹn ń lọ tí ó dúró, ọmọ bá yẹn kọ́ dáadáa lẹ̀. Ẹni tí yẹn fún ní ma, tí yẹn kọ́ ní màkà, tí wọ́n á fi màá yẹn ṣàǹfààní àti yẹn sì máa, wọ́n máa kọ́ ládàá lẹ̀ fún yẹn, wọ́n máa rìwọ́ọ̀dù yẹn, ẹ̀ máa fún yẹn lẹ́san nínú sàárè, wọ́n tó máa fún yẹn.
So ẹni tí èèyàn bẹ́ẹ̀ bí mo sọ ẹni bí sàárà bí bẹ́ẹ̀ gbẹ́ kànga, èèyàn kọ́lé Ọlọ́run, ilé ìjọsìn wọn tó ń jọ́sìn bẹ́ẹ̀, wọn wà bàjẹ́ bẹ́ẹ̀, wọ́n tún máa kẹsàn-án lẹ̀ fún yẹn. Ìyẹn ní Islam, nínú ìyẹn ẹ̀sìn Mùsùlùmí. Tí a wá rí àwọn adarí tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, kálukú náà ti nífẹ̀ẹ́ owó. Wọ́n ti nífẹ̀ẹ́ owó. Kálukú kọ́ wọ́n ń sáré ìdíje bó ní ilé ìjọsìn mi ti fẹ́ kún, kì í ṣe pé bó làwọn yẹn ṣe fẹ́ rí ojú rere Ọlọ́run, kì í ṣe tẹ́ kálukú ń sáré mọ́ láyé lónìí nù. So Prophet Muhammad ó dẹ̀ ti sọ fún wa pé táyé bá ti ń parí lọ báyẹn, àwọn nǹkan tí ó máa ṣẹlẹ̀ náà nìyẹn. Ó ka àwọn kankan tí ó máa ṣẹlẹ̀ fún wa pé ntọ́ jẹ́ pé ìgbà fipamọ́, ìfọ̀kànbalẹ̀, ibi tó yẹ ká ti rí ìfọ̀kànbalẹ̀, àná rí bẹ́ẹ̀ mọ́. Àwọn tó yẹ ká fẹ̀yìntì pé tá bá fẹ̀yìntì àwọn eléyìí, wọ́n gbà wá lẹ̀, wọ́n fọ̀nà Ọlọ́run mọ̀ wá, àwọn gan wọ́n tó wọn darí wá sí ibi tí wọ́n darí wá sí. Àsọtẹ́lẹ̀ ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú nǹkan tó máa ṣẹlẹ̀ náà ni pé àwọn tá à ń pè ní ẹ̀sìn gẹ́gẹ́ ẹ̀sìn yìí kò ní jẹ́sìn mọ́. Bí wọ́n sọ fún wa pé Quran táwa ń kà yìí, àwọn èèyàn ní value ẹ̀ mọ́. Tó ṣe pé Quran gẹ́gẹ́ sì ni atọ́nà wa. Gbogbo tó yẹ ká ṣe ń gbà fọ̀rọ̀ Quran lẹ́nu. Adarí ògo ní báyìí sọ̀rọ̀ Quran mọ́, ọ̀rọ̀ tara ẹ̀ ní ọmọ sọ. Bí owó ṣe wọlé, bí ọbẹ̀ ó ṣe, bí gbogbo ẹ̀ kó ṣe pọ́n, bí òkèlè ó ṣe, bí ó ṣe lè pọ̀ lórí tí kálukọ́ máa sáré nù.
bí ó ṣe yọ sí gbogbo ẹ̀,
Ẹ ṣeun àlejò wa. Ẹn tí ó wá sọ́kàn mi ni pé gẹ́gẹ́ bí ẹ ti ṣàlàyé lẹ́ẹ̀kan, kò sí ẹnìkan tí ò ní ẹ̀sìn. Bàbá kó bí 5,000 èèyàn jọ, bóyá la fi rí èèyàn kan nínú 5,000 tí kò ní ẹ̀sìn kan tí ó ń ṣe. Bá ti rí ẹni tó ń ṣe ti ẹ̀sìn ìgbàgbọ́, la rí eléyìí tó ń ṣe ti Mùsùlùmí. Bákan náà ni a rí àwọn tó jẹ́ pé wọ́n ń ṣe ẹ̀sìn ìṣẹ̀ǹbáyé tàbí ti àbáláyé. Gbogbo wa là ń ṣẹ̀sìn, a sì jẹ́ olùṣẹ̀sìn. Ṣùgbọ́n àwọn ìwà ọwọ́ wa yìí tó dàbí ẹni pé kò fi ààyè gba àwọn ìkọ́ni tàbí ìtọ́ni tí àwọn adarí ẹ̀sìn àti ìlànà Ọlọ́run ti fi lé wa lọ́wọ́ ní gbogbo ibi tá a ti ń ṣiṣẹ́ o. Gbogbo wa la wà nílé iṣẹ́ tá a ti ń ṣiṣẹ́, tá a sì ń lọ́wọ́ sí ọ̀pọ̀lọpọ̀ ìwà tí kò bójúmu, tí ò fààyè gba ọmọlúàbí, tí ò fààyè gba ìfẹ́, tí ò fààyè gba àlàáfíà. Ẹ dákun, ṣé ọwọ́ wa ni ó wà ní àbí báwo?
Gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ béèrè yẹn, a ti wà ní òpin ayé, ayé tí wọ́n ń tán lọ. Tópin ayé ti dé, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ni Prophet Muhammad ló máa ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni la máa máa rí.
Iná náà làwọn kan tí ó ń ṣẹlẹ̀ náà tá à ń rí yẹn. Nínú náà ni pé àwọn tí a fọkàn balẹ̀ sí pé á lọ bá àná rí lọ́dọ̀ wọn. Àwọn tó yẹ pé ká fẹ̀yìntì, àná wọ́n tó jẹ́gùn fún wa. So ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi tó ti wọ́ wá làwọn adarí ẹ̀sìn. Ọ̀pọ̀lọpọ̀ náà ni afẹ́fẹ́ kúfẹ́ owó, ọ̀rọ̀. Kì í ṣe pé fi Ọlọ́run ní kálukú ń fẹ́ mọ́ láyé lónìí. Kálukú ní sáré bí mo ti fẹ́ là, bí mo ti fẹ́ lù. Kì í ṣe pé fi Ọlọ́run. So ẹni tí ó bá nífẹ̀ẹ́ Ọlọ́run, kí ló fẹ́ fún yàn? Ẹni tí ò ní nǹkan kò sí tó fẹ́ fún yàn. Àwọn tí a ò pé a lọ máa lọ bá tí a máa ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ bí wọ́n ṣe rówó gbà lọ́wọ́ àwọn ọmọ ìjọ òun ní ìṣẹ̀lẹ̀. Kódà kò sẹ́ni tí ó mọ̀ tọ́, kò sẹ́ni tí ó mọ̀ tọ́ dà. Ṣùgbọ́n pa pé tí n bá sọ eléyìí, ta ni wọ́n fẹ́ sọpọ́tì mi? Ta ló fẹ́ dúró tì mí? Ta ló fẹ́ kú nílé ìjọsìn? Ta ló fẹ́ kú? Kódà ẹ máa rẹ tó ń sọ wọn, àwọn ọmọ ìjọ gan máa sọ nísìnyí pé ọ̀gá wọn pọ̀ o, ayé ti kó láyé bẹ́ẹ̀ o. Tòdòdó Ọlọ́run dẹ̀ sọ fún wa nínú àwa ọ̀dọ̀ àwọn Muslim nínú Al-Quran, ìyẹn ìwé mímọ́ táwa máa ń lò ní pé Ọlọ́run ní òun fi ìrọ̀lẹ́ ayé yẹn búra pé innal insana lafi khusr, gbogbo àwọn tó máa wà nírọ̀lẹ́ ayé tá a la wà yìí tá a ti wà náà yìí, inú òfò náà wà. Ọlọ́run wa ní tọ́lọ́run bá yẹ pé Ọlọ́run bá dákẹ́ bá ní gbogbo àbá tí mo rí bọ́. Ọlọ́run wa ní lalladhina amanu, àfàwọn tí wọ́n bá wá gbàgbọ́ nìkan, wa amilu salihat, tí wọ́n wá ń ṣiṣẹ́ rí, ìyẹn ní òsì mọ́. Wa tawasaw bil haqqi, tí wọ́n á ń sọ òótọ́, wọ́n sọ àsọtẹ́lẹ̀ òótọ́. Wa tawasaw bis sọ́ọ̀sì ń ṣe sùúrù. Àgbà àwọn adarí nísìnyí bá ti parọ́, wọ́n ti lè parọ́, oògùn jẹ́ẹ̀tì, oògùn gbogbo ẹ̀, bọ́lọ́run bá fi ọba káwá nu kádàrá rẹ̀, ó lo mọ́tò, ọkọ̀ lé. Ẹ bá ń sòótọ́ ẹ̀ ilé ìjọsìn wọn ní kú.
Nígbà tí ó wá rí bí eléyìí, kí ni ẹ̀sìn ti ṣe fẹ́ ṣe é tí àwọn àtẹ̀lé ẹlẹ́sìn yẹn tá a jẹ́ ọmọ ìjọ, kí ni ẹ̀sìn fẹ́ ṣe tó fi jẹ́ pé àwa fúnra wa gan a ó fi mọ ibi tí àṣìṣe wa wà?
Bí òye mi ṣe mọ̀ síbi ẹ̀rí yìí ni pé kálukú ó padà sí ìpìlẹ̀.
Kó padà sí ìpìlẹ̀.
Gbogbo religion kọ̀ọ̀kan ó padà sí ìpìlẹ̀ religion wọn. Wọ́n má wọ́ta yan
Ìpìlẹ̀.
Ìpìlẹ̀.
ìpìlẹ̀
ẹ̀sìn ọ̀hún.
Islam nísìnyí, ẹ̀ ń bá ṣe Islam, ọgbọ́n nǹkan márùn-ún ọgbọ́n lọ̀gá ẹ̀dẹ̀ ọ̀rọ̀ kiri ká rẹ̀. Gbogbo ẹni tí bá lọ́n ṣe Muslim, tí nǹkan márùn-ún bá ti kún bí ẹ̀sìn rẹ̀, kò rẹ́sìn ṣe, ẹ̀sìn ò nítumọ̀. Torí pé Ọlọ́run ọba ní tí a máa fi gbé ìgbé ayé rọrùn iná lórí ní ká máa ṣe ẹ̀sìn yẹn. Bí bá a ṣe ń bá ara yìí ṣe tó bá tó ń dúyọ ọ̀run àtọ̀ níjẹ̀bi lọ́dọ̀ rẹ̀.
Àwọn nǹkan márùn-ún ọ̀hún tẹ́ ẹ dárúkọ ẹ̀, ìkíní nínú rẹ̀.
Alákọ̀ọ́kọ́, Ẹ̀kọ́kọ́ ń bẹ̀ náà ni pé Islam wá dáàbò bo Islam ẹ̀ gangan. Ẹni tó bá fẹ́ máa ṣẹ̀ṣọ́ gbọ́dọ̀ máa pa ẹ̀sìn rẹ̀, ọgbọ́dọ̀ lè dáàbò bo ẹ̀sìn rẹ̀ pé ẹ̀sìn mi lélẹ́yìí. Wọ́n lọ pé ẹ̀sìn mi ni. Àwọn tó bá àwọn mùsùlùmí kan pààyàn, àwọn mùsùlùmí kan ṣe kíní kan, àpò tí ó ti bẹ̀sìn yẹn jẹ́. So ẹ̀sìn yẹn gẹ́gẹ́gẹ́ ẹ̀gbọ́n lè dáàbò bo. Islam ní ìsìn báyìí ní ìsìn ọkọ̀ dẹ́mu gbogbo tí jẹ́ gbogbo nǹkan mìíràn bá ń ṣe àtọ̀ fún Islam. Ètò ìkọ̀ndẹ́mu náà ni pé ọ̀fẹ́ ká máa ṣe Ọlọ́run ẹyọ kan nìkan ló nìkan. So religion Islam ní ìsìn, ẹ̀sìn Islam ní ìsìn, òun á dáàbò bora rẹ̀. Ẹni tí ọba lè bọ́ta tí ó lè sọ pé ana Muslim, kìí ṣe mùsùlùmí nìyẹn. So Islam á dáàbò bo ẹ̀sìn yẹn gangan.
Ẹ má bínú àlejò wa, kó tó di pé ẹ mẹ́nu bà ẹlẹ́ẹ̀kejì. Àwọn kan máa ń ní ó ní apá ibì kan tó wà nínú Alukuran tó ń kọ́ sí pé ẹni tó bá pààyàn, tó bá ṣe nǹkan báyìí, wọ́n níṣẹ́ ìsìn ló ṣe fún Ọlọ́run ọba.
À ń bọ̀ wá bẹ́ẹ̀.
Ṣé lóòótọ́ ni?
À ń bọ̀ wá bẹ́ẹ̀.
Ẹ ṣeun.
Ẹ jẹ́ nǹkan márààrún kẹ́ wá béèrè márùn márààrún yẹn. Àkọ́kọ́ náà wá dáàbò ẹ̀sìn yẹn gangan. Ó sì wà ní bó ṣe wá bí prophet yẹn ṣe ṣe gangan. Ìyẹn prophet Muhammad bó ṣe ṣe ẹ̀sìn yẹn, bó ṣe mú wá, bó ṣe ṣe ẹ̀sìn yẹn gangan nígbà tó mú dé. Ìgbà tó mẹ́sìn yẹn dé, gbogbo àwọn tó wà ní àwọn tó bá nílẹ̀, àwọn Júù, àwọn Christian, wọ́n jọ ṣe náà ni, wọ́n jọ ṣàṣepọ̀, wọn ò dira wọn lọ. Kódà nígbà tó kù ní Mẹ́kà, tó ní Mẹ́kà náà bí sí, tó lọ sí Mẹ́dínà náà kọ́ tẹ́wọ́ gbà. Kódà àwọn tó fún lọ́mọ, èèyàn wá mọ́gbẹ́ ń pààyàn àbí ń wà kan tí ò dáa, tí wọ́n fún lọ́mọ. Even wọ́n sọ ìjọba wọn lẹ́tí wọ́n lò bóyá ìwọ ni kó máa darí wa, ìjọba tó gbé wà ní kó máa lò. Ìyẹn ní gbòòrò Mẹ̀dínà jọ náà lọ. Gbogbo àwọn tó wà ń bẹ àti gbogbo religion tó wà ń bẹ náà support ẹ̀. Tí wọ́n mú wáyé, wọ́n dà pọ̀ ní òfin bọ̀ wá. Wọ́n wá dáàbò bẹ̀ sí yẹn gangan, ìyẹn rí Islam, wọ́n wá dáàbò bẹ̀. Ẹ̀kejì, òun náà lẹ̀mí.
Ẹ̀mí.
Gbogbo ẹ̀sìn téèyàn bá ń ṣe, bí ọba ti lè dáàbò bẹ̀ ẹ̀mí rẹ̀ kì í ṣẹ̀sìn. Máa ń rìn nígbà báyìí, máa ń jáde nígbà báyìí, máa ń kí nígbà báyìí, ìyẹn ìṣẹ̀sìn. Kì í ṣe ẹ̀sìn. Gbogbo à ń ṣẹ̀sìn, à ń pààyàn, inú tẹ̀ béèrè yẹn. Ọlọ́run sọ nínú Quran, Quran 4, àyà yẹn ò wá sí mi lórí. Mo sì dọ́gbọ́n tí mo ṣe so fáàsì yẹn ni pé ẹni Ọlọ́run ní gbogbo ẹ̀yin ọmọ Israelite, Ọlọ́run ní àti sọ fún yín, àsọtẹ́lẹ̀ fún yín. Tẹ́ ẹ bá la ẹ̀mí kan, á kọ́ lẹ̀ pẹ̀ la gbogbo ayé. Tẹ́ ẹ bá pa ẹ̀mí kan, á kọ́ lẹ̀ pẹ̀ pa gbogbo ayé. Ọlọ́run tó sọ pé ẹ gbọ́dọ̀ fọwọ́ ara yín para yín. Ẹ gbọ́dọ̀ pa ẹ̀wọ̀n wọ. Ẹ bá pa ẹnìkan tó sì pààyàn nínú Islam, owó tí ó san lọ bí billions of naira báyìí. Kò ṣe mistake bẹ́ẹ̀ àgọ́ mọ́tò lọ́wọ́ sì pààyàn. Kàmá so ẹ bá mọ̀ mọ́ pààyàn, Ọlọ́run ní kò sẹ́sẹ̀ kankan tẹ́ ẹ fẹ́ sọ pé yọ wọ̀ náà lọ. Yọ wọ̀ náà. Kò sí kankan bẹ́ẹ̀ nítorí ó ṣe yọ wọ̀ náà. Yálà ó pa lọ́nà táwọn èèyàn rí ni o, ó pa lọ́nà táwọn èèyàn ò rí ni o.
Ọ̀nà tó
Sọ pé ẹlòmíín fẹnu pààyàn. Ẹlòmíín fi ẹ̀mí òkùnkùn pààyàn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹlòmíín sì fi ìbọn pààyàn. Ẹlòmíín fàdà pa gbogbo ọ̀nà. Even nínú Islam, ànábì wa prophet wa pé tí n bá gbé idà báyìí, tẹ́yìn náà gbé idà, àtẹ̀mí àtẹ̀yìn dájọ́ bá fẹ́ para wa. Tí ọ̀tá kan náà méjèèjì bá kú, èmi àti ọ̀tá èmi àti kan náà méjèèjì dọ̀. Ẹnìkan àti ẹnìkan jọ gbé idà síra wọn, àbẹ́jọ yọ̀bọ̀n síra wọn, àjọ yàdá síra wọn, para wọn, ìkan wá kú mbẹ, àwọn méjì ti dọ̀mọ́ náà. Wọ́n wọ̀ náà.
Ká má tí wàá sọ tẹni tó sọ pé bóyá ẹnìkan bú ẹnìkan, ó sọ̀rọ̀ àìlùfàǹsá sí ànábì.
Ló wá juná sí lára.
ló wá
Ìwọ ni a gbọ́dọ̀ fi iná jóra wa. A gbọ́dọ̀ fi iná, a gbọ́dọ̀ even a gbọ́dọ̀ máa yọ̀bẹ síra wa nípa a máa fi iná èèwọ̀ ni. Ẹ ń bá fi wa iná, Ọlọ́run nìkan ló láṣẹ láti fi iná jó yàn. Ẹ̀dá kan wá dáná sun yàn, àbọ̀ dáná sun lé rẹ̀ nínú Islam, irú ẹni bẹ́ẹ̀ ẹlẹ́ṣẹ̀ ńlá ni.
Ìyẹn ni ọ̀nà tí Islam gbà tó fi dáàbò bo ẹ̀mí, Kò fààyè gba ìpànìyàn.
Ẹ̀mí.
Kò rárá o, bí tí ò lọ́mọ.
Ìkẹta ńkọ́?
Ẹlẹ́ẹ̀kẹta òun náà ni ọpọlọ wa yìí. Wọ́n wá dáàbò bo ọpọlọ wa yìí. Èèyàn gbọ́dọ̀ wá ìmọ̀. Ẹ̀kọ́ tí wọ́n bá kó nǹkan gidi sí, tó bá kó sí náà ni wọ́n máa ṣiṣẹ́. Èèyàn gbọ́dọ̀ wá ìmọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn adarí ò ní mọ̀, wọ́n kàn ń ṣẹ̀sìn yẹn. So á jẹ́ àmú ní kálukú. Àwọn tó náà ọ̀pọ̀lọpọ̀ náà ọpọlọ Islam wa dáàbò bò. Ntí ó àfẹ́ tí ọpọlọ wa àgbọ̀lọ̀ jẹ́, ntí ó àfẹ́ tí ọpọlọ wa àgbọ̀lọ̀ mú. Ló bí ẹ má jẹ ẹran òkú ńbete, ẹ má jẹ ẹ̀jẹ̀, ẹ má jẹ ẹran ẹlẹ́dẹ̀, àtàwọn nǹkan tí pẹ́ máa ń dẹ́dẹ́, ẹ má jẹ, torí pé Islam gbà pé àwọn nǹkan yẹn yóò nípa lára wa. Islam wa dáàbò bò ọpọlọ. Ẹlẹ́ẹ̀kẹrin, ẹlẹ́ẹ̀kẹta ni mo sọ àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ẹ̀kẹrin òun náà ni ìjọ ọmọlúàbí wa.
Jíjẹ́ ọmọlúàbí.
Ọmọlúàbí.
Fámìlì wa. Ìyẹn ìjọ ọmọlúàbí, àṣà wa, ìṣe wa, wà dáàbò bò. Ìṣe ilẹ̀ Yorùbá ni pé ká pa ọmọ kí wọ́n gbàgbàlagbà lè.
Bẹ́ẹ̀ni.
Ìṣe ilẹ̀ Yorùbá ni pé kọ́ ọmọ kọ́pọ̀n òbí rẹ̀ lè. Ìṣe ilẹ̀ wa ni pé ká bọ̀wọ̀ fàgbàlagbà, àwọn tí wọ́n jù wá ládùúgbò, láwùjọ, ní gbogbo ibikíbi, ká pọ́n wọn lé, ká sàpọ́nlé wọn.
Gẹ́gẹ́ bí ọmọlúàbí.
Gẹ́gẹ́ bí ọmọlúàbí. Ìjọmọlúàbí wa yẹn, Islam wa kọ́fà rẹ̀, kò tápà rẹ̀.
Èyí tó ṣe karùn-ún kọ́ o.
So ẹlẹ́ẹ̀karùn-ún òun náà ni èyí tí a pè ní dúkìá wa gangan.
Dúkìá.
Àwọn ọrọ̀ ta ní, àwọn ọrọ̀ ọlẹ̀, àwọn gbogbo nǹkan tó jẹ́ málùmọ́nì wa, Islam wa dáàbò bò.
Lọ́nà wo ló fi dáàbò bo àwọn wọ̀nyẹn?
Ẹ ṣe, ó náà ní pé ìyìn gbọ́dọ̀ gba nǹkan yín lọ́nà àtọ̀, lọ́nà àìtọ́. Tígbà tí ìfà kí n kọ́ gba tèmi náà lọ́nà àìtọ́, mi náà gbọ́dọ̀ gba tiyín. Bóyá ẹ nílẹ̀ ni o, ẹ lóko ni o, àjọra lẹ̀ ni o, máa torí pé ẹ̀yin ò tí ì ṣe pílà, máa bù lẹ́yìn díẹ̀.
Ká má tí ì sọ ìyàwó.
Ààrẹ náà ni.
Ìyẹn ní í ṣe pẹ̀lú ó tako olè jíjà, ìwà olè jíjà àti ìrẹ́nijẹ.
Ẹ ṣeun. Ẹ ṣeun, lẹ́nu jẹ. Ẹ̀sìn wa wá dáàbò bo dúkìá wa. So tí ìyẹn bá ti kú o, tí ó bá ti sí kẹnu owó tí mo sọ yẹn pé àwọn adarí ìjọ wọ́n ń jalè ọmọ ìjọ. Ń jalè, èyí tí wọ́n náà ń gbé dání kọ́ ni wọ́n ń ṣe. Bẹ́ẹ̀ náà làwọn ọmọ ìjọ náà ń jalè
adarí
ìjọ. Wọ́n jọ ń jalè ara wọn.
Ẹ ṣeun àlejò wa. Ẹ̀yin èèyàn wa nílé, àlejò wa Àfáà Yusuf Ọlátúnjí Àsìmí, àwọn ni wọ́n ti ń bá wa pẹ̀kẹ́lu kókó ọ̀rọ̀ tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ fún tòní, tí a pe àkọlé rẹ̀ ní ẹ̀sìn àti àwùjọ. Ẹ dákun, a fẹ́ ṣẹ́mi mu díẹ̀ ná, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Àlejò wa Àfáà Yusuf Ọlátúnjí Àsìmí, àwọn ni wọ́n ti ń bá wa pẹ̀kẹ́lu kókó ọ̀rọ̀ eléyìí tí a pe àkọlé rẹ̀ ní ẹ̀sìn àti àwùjọ. Ẹ kú kalẹ̀, ẹ sì kú ohùn látẹ̀kan, àlejò wa. Ẹ
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ẹ lẹ́ẹ̀kan tẹ́ ń sọ̀rọ̀, àáfàá Ọlọ́run, ẹ mẹ́nu bà ìmọ̀, àbí ká sọ pé ìdáàbòbò ọpọlọ, òun lẹ fi ṣẹlẹ́ẹ̀kejì nínú àwọn ìlànà tẹ́ kà sílẹ̀. Tá bá ní ká sọ̀rọ̀ nípa ìdáàbòbò ọpọlọ, a rí i pé nínú ọpọlọ ni ọgbọ́n, ìmọ̀ àti òye wà. Tá bá sì ń wá ẹ̀kọ́, tá ń wá ọgbọ́n, tá ń wá ìmọ̀, ibi tá a ti lè rí ní ilé ìwé, àwọn ilé ẹ̀kọ́ náà ni ènìyàn ti lè rí nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí. Àmọ́ mo ṣàkíyèsí wípé ní àwùjọ wa, àwọn èèyàn ò fi bẹ́ẹ̀ ń gbé wọn kì í fẹ́ máa gbé ọmọ wọn lọ sí ilé ìwé mùsùlùmí. Kí dẹ̀ nìkan tó máa ń sọ jù, ìdí tán kí fi ń gbọ́mọ lọ síbẹ̀, wọ́n á ní nígbà tán bá gbé wọn lọ síbẹ̀ pé ẹ̀kọ́ Kùránì náà fẹ́ lọ kọ́ ńbẹ̀, pé wọn kì í kọ́ wọn ní ìmọ̀ ìjìnlẹ̀, ìṣirò ní o, èdè Gẹ̀ẹ́sì ní o, àti àwọn ìmọ̀ yòókù wọn ni wọn kì í fi bẹ́ẹ̀ ń kọ́ wọn. Ìhà wo leléyìí kọ sí yín gẹ́gẹ́ bí adarí ẹ̀sìn, àbí ó tún dàbẹ̀ ni wípé olùkọ́ náà ni yín? Ẹ ṣeun, àlejò wa.
Ọlọ́run bá dúpẹ́ fún yín. Inú mi dùn pẹ̀lú béèrè tí ẹ béèrè yìí. Nígbà tí mò ń ka àwọn nǹkan tí ẹ̀sìn wa wá dáàbò bò, mo ka làákàrè, mo kà kún Oní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta tí mo kà pé làákàrè, Islam wa dáàbò bò làákàrè wa.
Làákàrè. Ẹlẹ́ẹ̀kẹta.
Ààrẹ náà sì ni ìmọ̀ wa.
Ìmọ̀.
Torí pé ìmọ̀ tí a bá kọ́ yàn yóò wà nínú làákàrè ni. Gbogbo àwọn tí ń pààyàn lónìí, ìtàn màkà tí wọ́n kọ́ wọn náà ni. Ẹ̀fẹ̀ ń pànìyàn, ìmọ̀ kan náà ni wọ́n kó sí wọn lọ́pọlọ.
Wọ́n kó sí wọn lọ́pọlọ.
Wọ́n kó fáírọ́ọ̀sì sí wọn lọ́pọlọ. So Ọlọ́run dẹ̀ sọ fún wa, fáírọ́ọ̀sì
Fáírọ́ọ̀sì ni.
Àrùn Àrùn lẹ́pẹ́ yìí.
fáírọ́ọ̀sì ni. Àrùn Ọlọ́run wọn kó sí wọn lọ́pọlọ. Tẹ̀gbọ́n kí sòlè bá a máa lò wọ́n. Wọ́n wá fi ẹ̀sìn bójú. Wọ́n fi ẹ̀sìn bójú lónìí. Wọ́n ti mọ̀ pé àwọn ẹ̀ mọ̀ Kí n máa pọ̀ lọ́rọ̀ ni pé ìbéèrè tẹ béèrè yẹn ní àwùjọ, pàápàá jùlọ ní ọdún tá a wà níbí báyìí, ó kọ́ mọ̀ dáadáa. Àwọn èèyàn máa ń sọ méjì ló pín sí, ló wá pín sí pé tẹ́ bá mọ́mọ́ lọ sí iléèwé ti Muslim, ó dà pé ẹ̀kọ́ religion wọn nìkan náà máa ń náà value dáadáa, náà gbájúmọ́.
Náà máa ń gbájúmọ́.
Tí àwọn ìmọ̀ ti ayé òde òní pé táàbì mọ bí Ìmọ̀ ètò ẹ̀kọ́ bí ìṣirò, bí à ń sọ Gẹ̀ẹ́sì àtàwọn nǹkan míì tó fi
Ìmọ̀ ètò ẹ̀kọ́.
Sáyẹ́ǹsì.
Balance sáyẹ́ǹsì kankan. So wọn kì í
Wọn kì í mójútó.
Méjì ló pín sí. Ó rí bẹ́ẹ̀, ẹni sáwò.
Sáwò.
Ẹ sáwò.
Sáwò.
Ṣe rí bá a ṣe wà nulẹ̀ nísìnyí, ẹni tó bá wà ń ta kò lè sọ nǹkan tó wà nulẹ̀.
Bẹ́ẹ̀ni.
Lóòótọ́
Bẹ́ẹ̀ni. Kò lè.
So tó bá ń sọ tó wà nulẹ̀, yóò kàn máa rò ní. Ṣùgbọ́n tó bá wà nulẹ̀ nísìnyí, ló lè sọ tó wà tó wà nínú ilé.
Ló lè sọ ohun tó ń ṣẹlẹ̀.
So ẹni àkọ́kọ́ nù, àwọn tó máa ń sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ ní òun lọ́mọ ń bẹ̀. Mo sọ lẹ́ẹ̀kan nínú ọ̀rọ̀ tí mo kọ́ sọ lẹ́ẹ̀kan síwájú pé nínú nǹkan tí Islam wà dáwọ̀ bò ni pé wọ́n bu ẹ̀sìn mi. Wàhálà kan wà nílẹ̀ yìí ò ní kí n sọ pé ní Nàìjíríà, kí n sọ tó yé mi. Gbogbo àgbáyé náà lọ́bọ̀ wà ní Nàìjíríà nìbí. Sẹ́rí à ń ṣe bí à ń ṣe eré ìje ẹ̀sìn, ó wà.
Ẹlẹ́sìn jẹ̀sìn.
Ó wà dáadáa. Ó wà. Àwọn kan sì wà pé wọ́n ti kó fáírọ̀sì wọn, wọ́n wà Muslim, wọ́n wà Christian, wọ́n wà ní ẹ̀jẹ̀ ẹlẹ́sìn yẹn náà pé wọ́n bá ti gbọ́ pé religion kan wọ́n láti máa takò, láti máa ba ẹ̀sìn yẹn jẹ́. So àkọ́kọ́ náà. Ẹlẹ́ẹ̀kejì ò ní pé mo sọ pé pẹ́ sí méjì, pé aláàkọ́ ni pé ó rí bẹ́ẹ̀ ní tí ò mọ tí ò lọ sí Muslim school.
Tí ò mọ ohun tí ń ṣẹlẹ̀ ń bẹ̀ o.
Ẹlẹ́ẹ̀kejì, ó tún rí bẹ́ẹ̀ nítorí pé ẹlòmíì nǹkan tó ń wá ẹgbẹ́ tí bá ní sìn kó lè máa rí níbi tí ó fọmọ sí, ó lè máa rí. Tàbá dẹ̀ wọ àwọn tí èsì Muslim school náà, kí èsì gbogbo ẹ̀ náà lọ balance, kí èsì gbogbo ẹ̀ náà la lè fọmọ sí dáa rí nǹkan tí à ń wá. Muslim tó bá gbàgbọ́ yí ẹ̀sìn rẹ̀, ọgbọ́lọ́ nìmọ̀. Kódà gbogbo èdè ànábì ní ká lọ kọ́. Tó tẹ́ bá ti ń gbọ́ èdè kan, ẹ ti là kóun bí ètè wọn. Tẹ́ ẹ bá ti gbogbo ọmọ gbogbo tí ń jẹ́ ìmọ̀ pátá ànábì ní ká wá. Gbogbo kódà ẹ wá dáadáa, ẹ tó wá burú, torí tẹ́ bá mọ dáadáa, ẹ lè dún ní mọ́ láti máa ṣe. Tẹ́ bá máa burú, ẹ lè sá fún un. Ẹ lè bá eléyìí ò dáa o, tí n bá ṣe eléyìí aburú bẹ́ẹ̀ nígbà tí ẹ bá ti mọ nǹkan tó máa mú wá fún yàn. So ẹ̀kọ́ tí Ọlọ́run tó jẹ́ ti Arabic ó dá dúró, ìyẹn Quran and Hadith ó dá dúró. Ara iṣẹ́ iléèwé ni, kì í ṣe pé òun gangan náà máa ń ṣe ní gbogbo àwọn Muslim school. Ìmọ̀ tí ìwé tá à ń pè ní bí ìṣirò, ìyẹn tá a fi ṣe àtá fi lọ ayé, ẹ̀sìn wa gan sọ pé dandan ká wà. Ọlọ́run ní ẹ má pa àwọn ọmọ yín lápá ayé, torí pé ẹ sọ pé kẹ́ ẹ wá hànà ìmọ̀ wọn mọ̀, kẹ́ ẹ má jẹ́ wọn wá mọ̀. Gbogbo ẹ tí ó bá ti jẹ́ kọ́ ọmọ rẹ̀ ọ̀wá ìmọ̀, ó ti pọ̀ mọ́ ẹ̀ lápá ayé. So ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó wá jẹ́ àwọn Muslim school tó jẹ́ àwọn private, kí n sọ pé private, kí n sọ bẹ́ẹ̀, àwọn aládàáni, nǹkan tẹ́ ẹ sọ, gbogbo wọn náà wọ́n á múra sí, pàápàá jùlọ bí lóńdó yìí, pé bó o ní ẹ̀kọ́ even tí wọ́n gbélé rí gẹ́gẹ́ báyìí, wọ́n á gọ̀ tí ẹ̀ religion yẹn gan wọn fábẹ̀ mọ́ báyìí, pé bó làwọn ọmọ wa ti fẹ́ máa sọ Gẹ̀ẹ́sì, bí wọ́n ti fẹ́ mọ èdè ìṣirò. Ìtọ́wá jẹ́ ti àwọn ti tìjọba, tí ẹ̀ ń gbọ́ ti tìjọba, àwọn ò tiẹ̀ bá lu religion rárá. AUD mo ti ṣiṣẹ́, secondary school mo ti ṣiṣẹ́ tẹ́lẹ̀ kíjọba tó gbà mí sí primary school báyìí. Nínú àti ẹ̀ṣẹ̀ gbà mọ́ wa tí mo jẹ́ kan, kí Ọlọ́run ìjọba wa Ayédàtiwa kọ́lọ́n máa dàgbà mọ́ wọn lọ́wọ́.
Àmín, àmín, ẹ kú oríire.
Kó jẹ́ wọn ṣàṣeyọrí.
Àmín, àmín.
Nínú ẹ tí ó sórí lásìkò tí wọ́n tọ́ ìgbà tí wàá dáa, èmi jẹ́ kan. Ìgbà wọn rọ̀ mí lọ́rùn, ó sì tù mí lá. So mo jẹ́ kan náà olóríire. So nínú ibi tí mo ti sọ̀rọ̀ primary yẹn, so wọn ò tiẹ̀ even tó jẹ́ mẹ́tò àìsí Islam kíntínní báyìí níbẹ̀. So ajẹ́pẹ́ tó bá mẹ́hẹ̀, ajẹ́ká wá sọ́dọ̀ àwọn Muslim bẹ́ẹ̀, Christian bẹ́ẹ̀, kódà Christian bẹ́ẹ̀ pọ̀ ju Muslim lọ. Tó bá mẹ́hẹ̀, ajẹ́pẹ́ ká wá sọ́dọ̀ àwọn adarí ibẹ̀, wọ́n dẹ̀ gbìyànjú lẹ́yìn ìdí. So ṣé wàá rí wàhálà táwa ní, wàhálà tá ní ní àwùjọ wa tá à ń gbé, kò sífẹ̀ẹ́.
Kò sí ìfẹ́.
Ìfẹ́ kéré púpọ̀. Even ẹni tẹ́jọ́ ń ṣe ìjọ kan náà, ìfẹ́ yẹn kéré. Àtọ́ àti tó máa ń ṣe àmọ́ àti tó ń ṣe ẹ̀sìn míì. Bẹ́ẹ̀ sì ni gbogbo ẹ̀dọ́ Ọlọ́run ni gbogbo wa. Ẹni tó ń bọ igi ni, ẹni tó ń bọ kíníkan ni, Ọlọ́run ló dá. Ọlọ́run ló kò lè rọrùn kí gbogbo yẹn máa ṣẹ̀sìn kan náà. Ẹ̀ lè ṣẹ̀sìn kan náà láìláì. Ọlọ́run tó ń bá fẹ́ bẹ́ẹ̀ ni, ní gbogbo ayé ọmọ ṣẹ̀sìn kan náà, bó wọn fẹ́ bẹ́ẹ̀ ni. Ẹnìkan láti máa bọgi, ẹnìkan láti máa bọ omi, ẹnìkan láti máa ṣe Islam, ẹnìkan láti máa ṣe Christian.
Bí ayé ṣe rí nu, tí ayé fi ṣe fẹ́ jáyé náà nù.
Àlejò wa, ẹ tún dárúkọ igi nísìnyí. Ọlọ́run máa kórìíra ìbọ̀rìṣà.
Aláwọn àbí Ọlọ́run ṣe dáyé nù, àwọn kan ó bó ṣe kórìíra àwọn kó sì máa ṣiṣẹ́.
Àwọn kan lá máa ṣe.
Àwọn àgbà ìbọ́lá dáná ó sì dá àlìjẹ́ náà. Àwọn kan lá kó síbẹ̀, ọ̀dọ́wọ́ tán ọ̀dọ́wọ́ sí. Bó ṣe dọ́wọ́ tán ọ̀dọ́wọ́ sí fa. Ìyẹn ní bọ́lọ́run sọ fún wa pé ó bóun ṣe fẹ́ nu, bóun ṣe fẹ́ nu.
Ẹ ṣeun. Bí a bá wo ọ̀rọ̀ ẹ̀sìn àti àwùjọ, àwọn kan wọ́n ń kọwọ́ bọ ẹ̀sìn láti ìta. Àwọn ni a tún lè pè ní adarí àwùjọ tí kìí ṣe adarí ẹ̀sìn, tí a lè sọ pé wọ́n wà níwájú láwùjọ. Àwọn tó sì wà ní ìpele yìí, wọ́n jẹ́ olóṣèlú. Wọ́n ń kọwọ́ bọ ẹ̀sìn, wọ́n sì ń da ẹ̀sìn rú. Kódà wọ́n ń fi ẹ̀sìn dojú ìjà kọra wọn, pàápàá tó bá ti di pé wọ́n ń wá bí wọ́n ó ti rọ́nà lọ láàárín àwùjọ. Irú ìhùwàsí báyìí, kí lẹ rò wípé ó fà á, àti pé báwo ló ṣe dàbí ẹni pé àwọn olórí ẹlẹ́sìn wọn ò gbé ìgbésẹ̀ tó yẹ kán gbé láti dá wọn lẹ́kun rẹ̀?
Wọn ò lè rí wọn dá lẹ́kun. Kò lè ṣeé ṣe.
Èyí ti rí.
Kí ló dé?
Ẹ ṣe. Ẹ mọ̀ pé ẹni tó ń darí ìjọ, ó gbé ọ̀rọ̀ Ọlọ́run dání.
Bẹ́ẹ̀ni.
Olóṣèlú gbé tayé dání. Olóṣèlú abẹ́ olùdarí ẹ̀sìn rẹ̀ kí wọ́n wà. Even àwọn tí wọ́n jẹ́ àwọn ọba wa, àwọn ọba wa, àwọn tí wọ́n jẹ́ adarí ẹ̀sìn ni bàbá fún wọn. Ọba ló ní ìlú kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n láti wá nílùú yẹn náà, àwọn tí wọ́n jẹ́ bàbá wọn náà làwọn adarí ẹ̀sìn. Torí pé tí ọba bá fẹ́ ṣe mistake àbọ̀ fẹ́ ṣe àṣìṣe kan, àwọn adarí ẹ̀sìn tó bá belong ní ó béèrè. Kápẹ́ tọ̀dọ̀ àwọn tí babaláwo náà ni, ẹ bá ń bi Ifá léèrè kí lọ́kàn. Kápẹ́ ti Christian náà ni, kí ni Bible sọ ní nǹkan báyìí, á béèrè lọ́wọ́ wọn.
Bó bá sì jẹ́ ti Mùsùlùmí.
Tó bá jẹ́ ti Mùsùlùmí, á béèrè pé kí ni Quran sọ, kí ni Ànábì sọ. Ṣùgbọ́n gbogbo ẹ̀ ti dàrú. Àwọn ọba ti wà lábẹ́ ìjọba.
Tó.
So wọn ò lẹ́nu. Ìjọba ní fi ọba jẹ báyìí. Ọba tí ó bá fẹ́ gbóòórùn ara rẹ̀ kò gbọ́dọ̀ tako ìjọba. Tó bá mú ọba mọ́ tako ìjọba, sẹ́mọ̀ àwọn tí wọ́n jẹ́ àwọn adarí ẹ̀sìn náà, àwọn gan náà owó kálukú lé mọ́ sọ lẹ́ẹ̀kan. Ẹ bá ti ń lo owó tó bá fẹ́ rówó lọ́ba ìjọba ṣe, ó sì gbọ́dọ̀ gbójọba lẹ́nu. So ló jẹ́ kí ìjọba ráàyè tọ́ bọnú ẹ̀sìn. So tí ẹ̀sìn bá dá dúró, tíjọba dá dúró, tílù náà dá dúró, gbogbo ó tún máa lọ bó ṣe kó lọ. Ẹ̀sán wá ṣèṣe. Religion, níta pè ní ẹ̀sìn, abẹ́ political ló wà.
Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, abẹ́ òṣèlú ló wà. Àti adarí ẹ̀sìn àti adarí ìlú, gbogbo wọn abẹ́ olóṣèlú náà wà. So ó rọrùn fún olóṣèlú láti tọ́ bọ ẹ̀sìn.
Ẹ̀sìn.
Lójú ọ̀rọ̀rùn. Àti ẹ̀sìn bá padà dá dúró, gẹ́gẹ́ bí adarí ìlú náà dá dúró, àwọn tí wọ́n ń ṣètò ìlú tá náà dá dúró, kò ní sí wàhálà mọ́.
Irú ìgbésẹ̀ wo ni àwọn adarí ẹ̀sìn máa nílò láti gbé kí wọ́n lè wà ní òmìnira gẹ́gẹ́ bí ìlànà tí ìwé mímọ́ tó ti là kalẹ̀ fún wọn? Irú ìgbésẹ̀ wo ni wọ́n nílò láti gbé?
Èyí tí mo rò tí àwọn adarí ẹ̀sìn, ìgbésẹ̀ tí wọ́n lè gbé náà ni pé kí wọ́n padà sọ́dọ̀ Ọlọ́run. Wọ́n máa wo títa ayé, wọ́n lé jọba ọ̀run. Tí ayé ní kálukú ń wò, kò sẹ́ni tó lé jọba ọ̀run mọ́. Bó la ti fẹ́ gbégbé ayé ayé rọrùn? Àní ká má gbàgbé ìgbé ayé rọrùn. Ṣùgbọ́n tọ́lọ́run bá fún yàn ló fún yàn, tí ó bá fún yàn kò fún yàn náà nù. So ìgbàgbọ́ yẹn ní kálukú tó padà, wọ́n padà sí ìpìlẹ̀ náà tó ni. Ìgbàgbọ́ ìpìlẹ̀ ni kí wọ́n lọ ní.
Ìgbàgbọ́ ìpìlẹ̀.
Ìpìlẹ̀. Tíjọba bá tiẹ̀ ń dún mọ̀rú mọ̀rú mọ́ àwọn adarí ẹ̀sìn kan, tí wọ́n bá sì dùn lórí wọn pé tí Ọlọ́run sọ rèé, ìtẹ̀sìn sọ rèé, àwọn olóṣèlú náà padà gbà nítorí pé àwọn náà wọn ò rẹ́ni tí ó sọ fún wọn ni. Wọn ò rẹ́ni tí ó dùn tán, wọn ò rẹ́ni tí ó dùn tán ni. Wọ́n ti halẹ̀ kálukú náà jà wọ́n. So àwọn adarí ẹ̀sìn kí wọ́n padà sí tí wọ́n gbé dání, tí Ọlọ́run gbélé wọn lọ́wọ́ yẹn, tọ́lọ́run pè wọ́n sí yẹn, kí wọ́n padà síbẹ̀.
Ẹ ṣeun.
Fàyè gba mẹ́ pé mẹ́ ni Olúwa wí, wọ́n ní mẹ́ ni Ọlọ́run wí, kí má sọ pé Olúwa. Wọ́n ní mẹ́ ni Ọlọ́run wí pé bó wùyàn gan, ó lè fẹ́ 25, ó lè fẹ́ tó bá ṣáà ti lè ṣe mẹ́, wọ́n ní Ọlọ́run ló wí. Àmọ́ nísìnyí, ṣé eléyìí gan ò ní máa fà á káwọn obìnrin tàbí ọkùnrin kán máa ṣe, kán máa ní ìwà tó jọmọ́ bíi àìnítẹ́lọ́rùn àbí kí ìyàwó àìnífaradà, àìlè nípamọ́ra? Ẹ mọ̀ wípé Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, obìnrin ni mí. Bí mo bá lọ fẹ́ ọkọ ní bóyá mo lọ fẹ́ mùsùlùmí nísìnyí, tí mo wá débẹ̀, mo bá àwọn obìnrin tó wà ńbẹ̀, bóyá mo wá jẹ́ ẹlẹ́ẹ̀kẹta àbí ẹlẹ́ẹ̀kẹrin, a mọ̀ pé Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ìlànà ẹ̀sìn Islam. Àmọ́ tí mo bá wá rí wípé ọkọ yìí ó ń ṣe nǹkan tí mi ò nífẹ̀ẹ́ sí, tó ń tínú mi ò dùn sí, mo wá rí pé ah, eléyìí tó ń ṣẹlẹ̀ yìí o, kí n ya abẹ́sẹ̀ mi sọ̀rọ̀, kí n tún wá ta kọ́sọ́ kúrò ní ilé ọkọ òun, kí n tún wá lọ fẹ́ ẹlòmíràn. Ẹ pé yẹn báyìí, mi mọ̀ bóyá ó bójú mu o, bóyá yẹn ṣì wà gẹ́gẹ́ bí ìlànà tí ẹ̀sìn fi lélẹ̀. Bó o ní kí nìkan tẹ́ ẹ rí sọ sí? Ṣé kò ní máa ṣe kí ṣé kò ní máa fa ìwà àìnítẹ́lọ́rùn àti àìlèfọkàntán, àbí kí n pè ní nǹkan mìíràn tó jẹ́ pé ó lòdì sí àwùjọ wa?
Ṣe rí, Ọlọ́run á bá wa kọ́ yín lọ́wọ́.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe béèrè ọ̀rọ̀ obìnrin, ó dáa púpọ̀, torí obìnrin ni iyọ̀ ayé.
Wọ́n máa ń sọ bẹ́ẹ̀.
Ọ̀ ni iyọ̀ ayé.
Àwọn ọkùnrin ní magí, àwọn lédè.
So tí obìnrin ọba tí ì ṣe níbì kan, kò tí ì dùn tó.
Kò kí ń dùn.
Islam pàtàkì obìnrin púpọ̀, pàtàkì àwọn yẹ̀yẹ́ obìnrin. Tẹ́ bá sì rí ní pé òpin ayé náà, obìnrin máa pọ̀ nínú àwọn àsọtẹ́lẹ̀ náà ni. So wọn ò dẹ̀ fẹ́ máa bá obìnrin ló jẹ́ kí wọ́n máa wà nílẹ̀. Islam fi balance ẹ̀. Islam wá balance gbogbo nǹkan tí wọ́n ní. Ọ̀pọ̀lọpọ̀ ló níyàwó kan tí ọ̀pọ̀ sí lálẹ́ bíi méjì.
Káwa obìnrin máa wà lélẹ̀.
Islam wa tako máa á máa yàlè, ká máa ṣàgbèrè, èyí tí wọ́n gba èrè tí èjì yàn lálẹ́. Islam tako pé ẹ bá fẹ́ fẹ́yàwó
Fẹ́.
méjì, bá fẹ́ fẹ́ méjì, fẹ́ méjì, kìí ṣe mẹ́wò. Bá fẹ́ fẹ́yàwó, fẹ́ méjì. Tó bá tún lágbára ju méjì lọ, fẹ́ mẹ́ta. Tó bá tún lágbára ju mẹ́ta lọ, fẹ́ mẹ́rin. Tó bá wò pé ah, ìyìn lágbára rárá, kò kọjá mẹ́rin, kìí ṣe mẹ́wò. Mo ń correct ìbéèrè tẹ́ béèrè ni o. Kìí ṣe mẹ́wò.
Àwọn èèyàn ló máa ń ní mẹ́ẹ̀.
Rárá náà mo sọ yìí. Religious scholar ní báyìí sọ̀rọ̀ yìí.
Kì í ṣe mẹ́ báyìí. Ẹ ṣeun, ẹ ṣeun, àlejò wa.
Àdarí ẹ̀sìn lè sọ tí má dẹ̀ sọ.
Inú mi dẹ̀ dùn pẹ̀lú bẹ́ẹ̀ ṣe bá wa sọ yìí.
Mẹ́rin náà ni. Ẹ bá ti kọjá mẹ́rin, ó ti kọjá lọ Ọlọ́run, yóò jìyà Ọlọ́run. So tọ́ọ̀bà wa lágbára láti fẹ́ kan, tọ́ọ̀ tó lágbára láti lè fẹ́ méjì, ẹ̀mí méjì mo ti dákọ̀ yìí, Ọlọ́run wa fẹ́ ẹyọ kan. So tọ́dọ̀ ní àwọn nǹkan tó gáìdì ẹ̀, wọ́n láwọn àmúyẹ kí wọ́n ti fẹ́yàwó méjì. Wọ́n láwọn àmúyẹ, kí ẹ pé wọ́n sábà máa fi ìyàwó tó lé tí ó gba àwọn ẹ̀sìn lórí àwọn akọ́yàwó jọ. Ìtọ́ba yẹ lómi jẹ lónìí pé ń kọ́yàwó jọ ni. So Islam ní àwọn tẹ́yìn ó ṣe kó tó di pé wọ́n fẹ́yàwó méjì. Condition ní ìṣe báyìí ní ìṣẹ̀lẹ̀ mi wà tẹ́bí kò lè bímọ. Àwọn àkàtì ẹ̀sìn máa ń fẹ́yàwó náà ni pé ó fẹ́ bímọ.
Bẹ́ẹ̀ni.
Ó ṣe ìsìn bí àlàáfíà fọkùn bímọ tòótọ́. Islam bá ìgbà fẹ́ mi, ẹjọ́ sọ fẹ́ mi.
Kọ́rọ̀ ọmọ lè wáyé.
Mo lẹ́nìkan tó jẹ́ bí ẹ tó súnmọ́ mi, ẹ̀jẹ̀ mi lẹ́ni yẹn ni bàbá tí mo sọ yìí. Ìyàwó tí wọ́n kọ́ fẹ́, ọmọ bíi mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n bí, kò sí tó lálàáfíà ń bẹ̀. Ṣàpẹ́ ń gba ojú dúdú, gbogbo tí Islam wà, wọn ò mọ̀ pé àmọ́ yẹ̀jẹ̀ wò, bóyá ẹ̀sìn lèmi ni o, bóyá ẹ̀yẹ lèmi ni o, bóyá àwọn tí wọ́n jọ fẹ́ra wọn, bóyá ẹ̀jẹ̀ wọn ni orí bẹ́ẹ̀ yẹn.
Kò bára mu.
Ọmọ yẹn wọn ò lálàáfíà. Àkọ́kọ́ kò lálàáfíà, ẹ̀kejì kò lálàáfíà, ẹ̀kẹta ọpọlọ rẹ̀ pé, ẹ̀kẹrin the same thing.
Ah, lágbára.
Ilé bá ń bí máa jọba ìtọ́ bá ń bí báyìí, fẹ̀ kan stop ẹ̀, já fẹ́ mi. Tí a ti mọ reason tí Islam fi bíyàwó méjì wá.
Bẹ́ẹ̀ni, ó ti yé wa báyìí.
So àtàwọn nǹkan mi bá ń bá torí kèsì pé kèsì nítorí tẹ́ ẹ béèrè ni mọ̀kànmọ̀kàn sáyé tẹ́jà lọ bẹ́ẹ̀.
Kódà ó yé àwọn ará ilé náà.
Bẹ́ẹ̀ ni.
Ó ṣe pàtàkì.
Ẹ ṣe tẹ́ tí ẹ bá mẹ́nu bà yẹn.
Tí ọba wa jẹ́ wípé ẹ bá Islam wa nílànà bí a ṣe máa ń fẹ́ra ẹni, ó tún wà ní bá a ṣe ń fẹ́ra ẹni, torí pé ẹ béèrè, ẹ máa fẹ́ Muslim nísìnyí, ẹ máa fẹ́ fẹ́ ìyàwó, tó bá ti bá a sọ̀rọ̀, tó ti gbà, tó ti gbé ajọjọ òwúra wọn, dandan ni kí n lọ sí ilé àwọn ẹni tó ní ẹni yẹn
láti lọ ṣèdáná.
Láti lọ gbà yọ̀ǹda. Kí n lọ gbà yọ̀ǹda. Nǹkan mẹ́rin ló súnmọ́ ìyàwó fífẹ́. So tí n bá sọ ilé, tí n bá sáré sọ dáhùn yín, yọ dàrú. Lọ́jọ́ fẹ́ sọ ilé. Nǹkan mẹ́rin tó súnmọ́ náà ni pé ẹni tẹ́ fẹ́ fẹ́, ẹ gbọ́dọ̀ tó tẹ́ra yín lọ́rùn. Wọn gbọ́dọ̀ force, wọn gbọ́dọ̀ force èmi náà. Àjọsọ́jọ wà, mo bá yín sọ̀rọ̀, ìyẹn náà pẹ̀ toast toast yẹn náà sì gbà. Ẹ ti ọ̀pọ̀ ẹ gbọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹni tó jẹ́ olórí ẹbí yín, bóyá daddy yín náà ni o, tọ́já láṣẹ, ó gbọ́dọ̀ yọ̀ǹda.
Ó gbọ́dọ̀ fọwọ́ sí.
Ó gbọ́dọ̀ fọwọ́ sí. Even tí yóò bá tí ìyàn bá tí ìṣẹ̀lẹ̀, àwọn kan mẹ́rin tí mo sọ, tí yóò bá tí ìṣẹ̀lẹ̀ tí yẹn bá ṣe ṣe sí náà, wọ́n lè má náà pàṣà láyé wọn, èèyàn jẹ̀yà lọ́rùn. Àbí kọ́ lọ́wọ́ máa foríjì gbogbo wa.
Àmín.
Ìyẹn ẹlẹ́ẹ̀kejì ni pé aláṣẹ gbọ́dọ̀ fọwọ́ sí. Aláṣẹ náà, Ẹlẹ́ẹ̀kẹta ni pé wọ́n pe nìkan ní owó sábẹ́dẹ̀tọ̀. Yorùbá máa ń pè lówó orí.
Owó orí, bẹ́ẹ̀.
Ìyẹn là ń pè sábẹ́dẹ̀tọ̀ lọ́tọ̀ wa. Àárín ọkọ àti ìyàwó tí wọ́n fẹ́ fẹ́ra wọn ni ó wà. Kí ló gbà lọ́wọ́ mi tí pé tí n bá sọ pé ọ̀yàwó ní kọrun fún mi. Inú Islam, obìnrin ò gbọ́dọ̀ sọ pé mi ò ṣe, àbí tó bá rẹ̀ àbúrò ayé kankan ṣẹlẹ̀ tí ó rí bí nǹkan kan àbí ọ̀gbọ́dọ̀ kọrun. So owó sábẹ́dẹ̀tọ̀ yóò san, ìyá sì mọ gbà láwùn. Ọjà nǹkan ẹlẹ́ẹ̀kẹlẹ̀ ó di mélòó tí mo sọ?
Ó di mẹ́ta.
Ó di mẹ́ta. Ẹlẹ́ẹ̀kẹrin ni kí àwọn ẹlẹ́rìí ọ̀wá wà ń bẹ̀. Ibi ẹlẹ́rìí ọ̀wá wà ń bẹ̀ ni àwọn owó ilé, owó àwa gbọ́ ìyá gbọ́ nǹkan kan ti wọ̀, ara epo, ara iyọ̀, ara kankan dáná ti wọ̀ ọ́, kí wọ́n jẹ́rìí síbi òótọ́ la fi fún un.
Àwọn ìdáná.
Ṣé tí ọba ti ní yẹn nú Islam, ẹ̀ ń bá bímọ ọmọ àlè ló bí. Gbangba mo ti ń sọ yìí, ọmọ àlè ló bí. Tí yẹn bá ti wá ṣẹlẹ̀, tóbìnrin bá wá ní kankan tẹ́mi ẹ̀ bá wá kọ̀, ànábì ní prophet wa ló sọ bẹ́ẹ̀ fún wa, olóbìnrin ọ̀gbọ́dọ̀ sọ pé mo fẹ́ kọkọ̀ òun lẹ̀. Gbogbo obìnrin tó bá ṣe bẹ́ẹ̀, mo fẹ́ kọkọ̀ òun láì nídìí kan tó wá pé wọ́n ti àti sunmi náà ni, kò ní gbọ́, kò ní wọ paradise, kò ní wọ ilé kí la máa ń pè?
Àlùjọ́nà.
Àlùjọ́nà.
Àlìjánà kò ní wọ̀. Irú obìnrin bẹ́ẹ̀ kó gbàgbé àlìjánà. Obìnrin ọ̀gbọ́dọ̀ máa pẹ́ kọkọ̀ mi lẹ̀. Tó bá ti fẹ́ ti gbà pé òun ti mú tó fẹ́ mú un.
Ó ti fẹ́.
Tó bá wá rí àwọn ìṣẹ̀lẹ̀ kan wá máa ń ṣẹlẹ̀, bóyá ọkùnrin ò lè ṣe gẹ́gẹ́ bí ọkùnrin mọ́, obìnrin ò sì lè mára dúró, kò sì fẹ́ máa ṣe ṣìnà. A wá lọ bá àwọn elétò, wọ́n ti láwọn tí wọ́n lọ bá, àánú wa wò pé kí ló fẹ́ tó wá ṣàlàyé. Ṣùgbọ́n yẹn ó lè ṣe ń tòótọ́, àmọ́ àìsàn ó gbèdè. Àìsàn tó ń ṣe bóyá máa ń ràn. Àní fẹ́ pẹ́nu mi inú obìnrin yẹn náà tún kó àìsàn látara rẹ̀. Ó lè kọ pẹ̀lẹ́ àtàwọn nǹkan mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ báwọn, ó lè fi kọ́ ọkọ. Ìbéèrè tẹ wá béèrè kí wọ́n sáré tó wọ́n sáré lọ bẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan. Òun náà ní wípé tá a bá ń kóbìnrin jọ, tá a ń kóbìnrin yóò ní máa fa pé à ń bínú, kò lè fa torí pé wọ́n ti obìnrin Muslim tó bá jẹ́ Muslim gidi, wọ́n ti dá láwọn ẹ̀kọ́ kan pé ẹni tó fẹ́ fẹ́ yọ fẹ́ sin náà lára rẹ̀ ni o, ó fẹ́ lọ sin Ọlọ́run lára rẹ̀, pé nǹkan tí wọ́n máa reward ẹ, tó bá fọ aṣọ ọkọ, ó ti lẹ́san tó gbà. Tó bá dáná fọ́kọ, ó ti lẹ́san tó gbà. Ó fún ọ lówó, kò fún ọ lówó, ó ti ní reward. Tọ̀nà abẹ pàápàá jùlọ, Ọlọ́run ì jẹ́ kí ẹ̀san ó gbé. Gbogbo ẹ̀ ń bá ṣe dáadáa, Ọlọ́run máa ń dá padà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa tí pé wọ́n jèrè gbẹ̀yìn bàbá wa àtẹ̀yìn ìyá wa, wọ́n ṣe dáadáa ni. Wọ́n ní faradà. Gbogbo àwọn nǹkan tí àwọn ò rí ṣe, ọmọ wọn padà wá ń ṣe. So Islam ó kọ́ wa bá ṣe ní sùúrù, bá ṣe ní faradà láàrin ọkọ sí ìyàwó, ìyàwó sí ọkọ. So gbogbo nǹkan tí ẹ máa rí máa bá pàdé lọ́dọ̀ pé wọ́n á ti kọ́, á ti mọ̀ nípa rẹ̀. Irú bẹ́ẹ̀ ti jẹ́ Christian ní ìsìn, tẹ́ bá fẹ́ Muslim, wọ́n kọ́kọ́ kọ́ yín, ẹ kọ́kọ́ mọ àwọn nǹkan yẹn pé Muslim o, ẹ lè rò pé ah ní ẹ̀sìn nǹkan kan mo fẹ́ rí gbà lọ́dọ̀ kẹ́ mọ́ rí gbà o, nǹkan kan mo fẹ́ rí mú lọ́dọ̀ kẹ́ mọ́ rí mú o. Ṣe pé torí ẹni máa fẹ́ torí ẹ̀ fẹ́ yàn, àmọ́ torí ẹwà fẹ́ yàn, àmọ́ torí ìran fẹ́ yàn, àmọ́ torí dúkìá fẹ́ yàn. Màá mẹ́tẹ̀ẹ̀ta kò sí tí ò lè lọ́mbẹ̀. Màá tí ẹ̀ bá wù pé ẹni yìí, ẹni Ọlọ́run ni, ó nímọ̀ Ọlọ́run o, ẹni tó ń bẹ̀rù Ọlọ́run, tí ẹ bá torí ẹ̀ fẹ́, èèyàn gbádùn ẹni yẹn.
Ẹ ṣeun
Tí mẹ́tẹ̀ẹ̀ta bá wà mẹ́, tí ó bá sí kẹrin yẹn bẹ̀ yẹn lè má gbádùn ẹni yẹn.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Yes, sir.
Ẹ̀yin aráalé, bí mi ò bá ní purọ́, ìbéèrè eléyìí tí àáfàá Ọlátúnjí Àsìmí tí wọ́n dáhùn gbẹ̀yìn yìí, kí n má purọ́, ó jẹ́ ìpìlẹ̀ tó lágbára púpọ̀ lórí ọ̀rọ̀ àwùjọ, pàápàá nípa ìgbéyàwó, torí nínú ilé ó ní àwùjọ ti ń bẹ̀rẹ̀ o. Wọ́n sì ti ṣe àlàyé àti wọ́n fún wa ní ìmọ̀ tó tọ́ lórí ìlànà tí ẹ̀sìn Islam lórí ọ̀rọ̀ ìgbéyàwó. Eléyìí ṣe pàtàkì, a gbọ́dọ̀ mú sí ọwọ́, a ò gbọ́dọ̀ fi jẹun. Ẹ ṣeun àlejò wa. Ẹ bá mi sọ orúkọ yín fún àwọn aráalé lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Yusuf Hashim Ọlátúnjí. Mo wá láti Ìrìnnìtèmi Central Mosque, èmi ni ìmáàmù Ìrìnnìtèmi. Mà ní gẹ́gẹ́ bí AK tí èèyàn máa ń jẹ́, mo ń jẹ́ ìmáàmù tọ́lọ́run ní ọ̀sẹ̀.
Tọlọ́run ni ó ṣe.
Bímbọ́, tọlọ́run ló gbọ́dọ̀ ṣe o. Lábàákàrọ̀ jíire wa yìí.
Bẹ́ẹ̀ni.
Ṣo gbọ́ báyìí?
Kódà ẹ ó yé mi lóòótọ́, ibi tó sọ dé ó yé mi kọjá bẹ́ẹ̀.
Ò ṣe.
Ẹ̀yin aráalé, ẹ ṣeun tí ẹ ti darapọ̀ pẹ̀lú Olúwa. Ṣeun, dágbére fáwọn aráalé.
Ó ṣeun Bímbọ́. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin ará ilé àtèrò ìlú.
Tẹ́ ẹ ti farabalẹ̀ bá wa lọ lórí ètò Káàárọ̀ Oòjíire fún ti ọjọ́ òní. Bẹ́ẹ̀ ni, èmi ti rí nǹkan kan dìmú o, èmi ti gbọ́ báyìí látẹnu àáfàá Ọlọ́run wa. Wọ́n sọ wípé ẹni tó bá ń ṣe ẹ̀sìn tí ò bá ti fi tàlàáfíà àti àjùmọ̀ṣe tó bá ti fi ṣe, wọ́n ní irú onítọ̀hún, wọ́n ní ó ní kankan tó ti kó sọ́pọlọ ẹ̀ pé kì í ṣe ẹ̀sìn ló ń ṣe o. Ó sì lè ṣeéṣe kó jẹ́ pé ẹ̀sìn lonítọ̀hún gan tiẹ̀ ń ṣe. Ẹ̀yin ará ilé, ẹ má jẹ́ ká ṣẹ̀sìn, ẹ̀sìn òun ni kẹ́ jẹ́ ká máa ṣe. A ò ní rí jù báyìí lọ ní orí ètò tòní. Ẹ má gbàgbé wípé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Orékelẹ́wà yín, Olúwaṣeun Hasan, òun náà ni ó wà lórí ìkàlẹ̀ tó sì ń fi àkókò yìí kí yín pé lélẹ̀ tá a máa fi pàdé lọ́la, ayọ̀ àti ire la máa ríra o.
Ẹ ṣeun ṣeun tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò tòní, ètò Káàárọ̀ Oòjíire. Ó ní àjíbùmẹ̀mẹ̀ ọgbọ́n fún gbogbo tèwe tàgbà o, pàápàá ní gbogbo abala ìgbé ayé tó wà fún olúkúlùkù ni a ti ń tanná wo ìgbé ayé eléyìí tí yóò ní àfojúsùn ọjọ́ ọ̀la tó rẹwà. A ò rí jù báyìí lọ lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní títí di àkókò míì tí a ó tún máa pàdé lágbára Ọlọ́run. Àdúrà mi ni wípé àánú Ọlọ́run, ojú rere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ kò ní ká kúrò lórí ẹnìkankan wa o. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Ìpàdé wa wọ̀ bí ọjọ́rọ̀, ó dìgbà kan náà.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bóyá ó pẹ́ kó tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi. Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú.